Ọmọ kan wà ní junction, wọ́n máa ń fi kébé ẹ̀ fi ṣakọ sí mi. Mo fẹ́ kẹ́ bá mi mú ọmọ yẹn, kẹ́ bá mi gé díẹ̀díẹ̀.
Bàbá wọn, ṣé mo ti yá ẹ̀ tata mẹ́?
Orí ẹ pé.
Mo wò ṣe ti pẹ́.
Wọ́n máa follow mi lórí Instagram.
Ìwé mo wà pẹ̀lú bàbá àgbàlagbà.
Wọ́n máa ṣe gẹ̀ẹ́tì ó ní ti tó kọjú sí ẹ̀.
Ọmọ yẹn ni mò ń sọ.
Àwọn gẹ́ẹ̀rán bá mi. Ọlọ́run gẹ́ẹ̀rán.
Òun gangan mo fẹ́ kẹ́ bá mi mú kẹ́ nà pa. Ṣé wàá yẹn màá sáré ṣá ọmọ yẹn, bá mi gbé kẹ́ gé díẹ̀.
Babe, mo dẹ̀ wá bíbá o dẹ̀ ń dárúkọ obìnrin mi lẹ́gbẹ̀ẹ́ mi.
Ṣé wọ́n sọ fún ẹ pé bá nìkan ni màá máa jẹ ní mi ní mísì mọ́sẹ̀mù ló ń wọ̀rí ẹ̀. Ẹ má wọ̀rí jàre.
Sálè bàbá.
Àwa pẹ́.
Ìjọba fún àwọn bọ́ẹ̀sì àti jẹ dán owó yẹn dẹ̀ ti wà á lẹ̀ dé mi ń dé.
Wàá pẹ́, ẹ ti gbowó yẹn wọlé.
Ọlọ́sẹ̀.
Ẹ̀yin boys. Ẹ fọ́ lórí. Wọ́n gbé ohun tí mo mọ̀ ọ́ jẹ dé.
Gbé ohun tí mo mọ̀ ọ́ jẹ dé.
Ẹ jókòó ẹ̀yin guys, ṣé mo kàn? Mo jẹ ní 1 1 million. Ẹ̀yin guys, ẹ dúró dè mí, ẹ má kúrò bí ẹ jẹ́ kí n sáré mọ̀mọ́ kí n lọ gé inú ilé.
Ẹ babe, ó mọ̀ pé 1 million ló fún àwọn ọ̀gá ìlú. Ó tèmi ò ṣe 1 million one.
Ẹ kò sí wàhálà, máa gé ẹ ní wọ́n jẹ.
Ọkùnrin mẹ́ta dán.
Ẹni sùn, ẹ má kúrò bí o. Má ti kọ́lẹ̀kùn ayọ̀ ẹ̀. Àkọsí. Ọlọ́run follow mi.